Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Olúwa má fi kú ọmọ bá mi wí, kó wá sọ pé ó fi gbìn dáhùn mi. Olúwa má fi kú ọmọ sàdáwò, má dá wàhálà sí mi lágbàdá. Olúwa má fi kú ọmọ bá mi wí, kó wá sọ pé ó fi gbìn dáhùn mi. Olúwa má fi kú ọmọ sàdáwò, má dá wàhálà sí mi lágbàdá. Kó wá sọ pé ó fi gbìn dáhùn mi. Olúwa má fi kú ọmọ sàdáwò. Lọ́dọ̀ bára yé aburú mẹ́rin, lọ́dọ̀ àwọn ẹgbẹ́ ọlọ́run àdáwò ni. Ìgbà yẹn wá máa wá pààrọ̀ wà kan, wà ní irúfẹ́ ó ṣe Muhammadu. Èmi ọmọ yìí sànẹ́bí o, mi ò lára tí ó gbà dáwọ̀. Àdéhùn àdéhùn tí bá ìmọ̀ nìyẹn, má jẹ́ kó bá mi ọba olúwa mi. Ẹ̀bẹ̀ mọ́ bẹ̀ ọ́ sì ti rà mọ́ ni, má dá wàhálà sí mi lágbàdá. Kó wá sọ pé ó fi dáhùn mi, Olúwa má fi kú ọmọ sàdáwò. Ọlọ́run ọba ní kó gbójúlé.
Ìgbà tó bá dé tó mọ wẹ́yìn.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gua TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.